Ẹ̀yin ìyá wa.
You know what? Hey, Baba, Baba, that Baba is now going around with those people who bully Mohbad to death, who kill Mohbad. Do you know that? Do you know Wunmi said that? Ṣé mọ̀ pé Wunmi sọ bẹ́ẹ̀ ní last time tó sì sọ̀rọ̀ yẹn? That is why ní orí kí lórúkọ Naira Marley lórí ẹ̀ ṣe tán náà lẹ̀ láti jáde láti wá sọ nǹkan míì, àmì láti wá sọ wípé ta ni bàbá baby, ta ni bàbá baby? Ohunkóhun tí Wùmí bá jẹ́, tí Wùmí bá jẹ́ apààyàn, tó bá jẹ́ lọ́la òun ló wá pa, tó jáde síta gbangba, tó ti wá wọ̀n sí ayé pé òun ló pa á nígbà tó dénú lé, torí bàbá ẹ̀ náà ti sọ pé ọ̀tọ̀ ni àwọn tó bully ẹ̀, Naira Marley ló ń bully ẹ̀, gbogbo ayé ló mọ̀ yẹn. Nígbà tó wá tún di stage, another stage, pé ẹ Naira Marley nǹkan ló bully ẹ̀, àwọn èèyàn mọ̀. Ṣó máa jẹ̀yà fún bully àti gbogbo nǹkan tó ti ṣe fún yẹn? Naira Marley, are you going to do that? Are you going to pay for the beating and the bully and all those nonsense you have done to the son, I mean to Mohbad before he died? And moreover, ṣé o mọ̀ ipò ní account àbò mọ̀? Why are you paying the royalty, all the money to Wunmi? Are you telling me now because you want to be smart? You want to be smart, telling us that you are not support of Wunmi, even if it happened that Wunmi is the one that killed Mohbad? You want to play smart? Are you telling us that you are not the one that planted Wunmi into Mohbad's life? Are you telling us that you are not the one that planted Wunmi into Mohbad's life? You want to be smart. You cannot be smart. And you have the gut and audacity again to be bullying that little boy. Even the Mohbad, ó dá mi lójú gan pé ìwọ gan tó bá ti ṣe Liam test, DNA test, all of you that demand for DNA test, ṣe mọ̀ pé bàbá ọmọ mi ti kú? Ṣó ti yé yín mẹ́yẹn? So everybody a tún lọ máa ṣe, àti obìnrin o àtọkùnrin, ẹ lọ máa ṣe díẹ̀, ẹ máa lọ ṣe DNA test. I'm very sure pé nínú ọmọ ìyá Naira Marley, ó máa dá mi lójú pé lára àwọn ọkùnrin ṣe gbogbo ẹ̀ ló máa jẹ́ ti bàbá Naira Marley tán dẹ̀ kú fún Naira Marley. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Nàìjíríà, especially nílẹ̀ Yorùbá yẹn, Naira Marley, what gave you the audacity to come and be bullying the child? Because now pọ́npá ti dẹkùn kéde ti bẹ̀ wò. Wùmí nìkan lẹ fẹ́ kó jẹ. Ó ní mo ṣe Wùmí nìkan lẹ fẹ́ kó tó bá tiẹ̀ wá jẹ́. Anyway ṣá, a sì wà lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni, a sì wà lẹ́nu ẹ̀. We are expecting and we want the whole world. We are waiting. Ò ń gbọ́, Naira Marley, ṣé orí orin tó kọ yẹn, bóyá wọ́n ti fẹ́ yọ ẹ́ kúrò nínú okùn yẹn tẹ́lẹ̀, you are back to it. There is no activities, kò sí activities tí Wùmí bá perform tó bá sọ pé Wùmí ló ṣe àwọn kankan tí ò mọ̀ ń pa ẹ̀, torí inú ilé ẹ̀ ní gbogbo wọn ti bẹ̀rẹ̀. Wọ́n nǹkan barabata tí wọ́n sọ mọ́ ẹ. Ìyábọ̀ Òjó náà sọ bẹ́ẹ̀, ó ní ọmọ òun máa ń wá sínú ilé ẹ. Gbogbo yẹn wọ́n ti cut ẹ because they want to take you out of this case. Wọ́n ó lóun ọmọ ẹ máa wá sínú ilé ẹ, ipò ó máa ń lé, ó máa ń ṣèṣ fún wọn pé ó máa fi drugs sínú oúnjẹ fún wọn. Ó ló máa fi drugs sínú oúnjẹ fún wọn. Ìyábọ̀ Òjó sọ, and I still have the video. Ó ló máa ń fi drugs sínú oúnjẹ fún wọn. The same thing tó ń sọ pé Wùmí ṣe náà fún Mohbad nìyẹn. Wọ́n ní tó bá ti ṣe, bàbá yẹn ní tó bá ti ṣe tán o, lára yín náà ni you set that girl up. Tó bá jó nǹkan, tó bá jẹ́ pọ́wọ́ ẹ̀nà ọkà mọ́, tó bá yá, you set this girl up, Naira Marley, and it's because of the royalty àti some of those people. Nǹkan ìwọ ló train Wùmí. There is no how tó bá jẹ́ Wùmí ló pa Mohbad tó tọ́, tó bá yá, tó bá jáde, tó bá jẹ́ pé àṣìyàn wá tú síta pé o tí gbogbo wọn kà pé Wùmí ló pa o, kò sí bó ṣe máa go out of this case. There is no how. You are 100% involved. The sign, let me tell you signs tí mo fi mọ̀ pé you are also involved. People just want to be deceiving themselves. Naira Marley, people are deceiving themselves. You are much involved. You are not around. Do you know I started this case? When I started it, wọ́n send iṣẹ́ sí mi, wọ́n náà máa wá sọ by platform. Yes, I said it with my mouth. Gbà tí mo dẹ̀ ń sọ, tí mo ṣe ń jọ̀kan, tó bá ní pé mi ò support ẹ̀yin celebrity, support wọ, ẹ bẹ̀rẹ̀ sí gbogbo yín bẹ̀rẹ̀ sí account mi pa. Yóò sọ ní wọ́n wá tag mi pé ṣó ti jojú ayé, Mohbad ti jojú ayé, ó ti fẹ́ máa jẹ ayé, kò ní lè possible. Ojú ayé wo ló jẹ? Ojú ayé wo ló jẹ? Ojú ayé wo ló jẹ? Tell us the reason why Mohbad was killed. There's nothing tó bá ṣẹlẹ̀ sí Mohbad, tó bá ṣẹlẹ̀ sí Wùmí, tó sí nǹkan kan tó bá ṣẹlẹ̀, torí gbogbo yín nísìn Ó ti dàbí pé ẹni tí ọwọ́ bá kálí lẹ́ni tọwọ́ yín ká lẹ́lẹ́dìmú, ẹ̀ ń ya pátá oríṣiríṣi fún so that she will be able to carry the load alone. And again, ẹ tún máa ṣẹ̀dí ọmọ yẹn fún any another person. Èmi sì ń sọ o, only foolish people will tell you that ọba kan abẹ́nìkan ló ní ọmọ Mohbad. Ó ń gbọ́, torí nínú àwọn ọmọ tó wà nígboro ayé yìí, èmi ò bímọ àlè anyway, ṣùgbọ́n kò sọ́mọ àlè níbì kankan. Gbogbo wa lọmọ Ọlọ́run. Wọ́n kàn borrow eggs oníkálukú ni láti produce, láti hack kó lè di èèyàn kan. The owner of everybody is God. Naira Marley, kí ló dé? Ó ń ba ayé jẹ́ náà. Orún bọ̀bọ̀ yẹn Mohbad, ẹrún ẹ̀ ẹ̀jọ́ fọ̀fí destiny gbogbo yín po, gbogbo yín po ẹrún destiny ẹ̀. Ẹ tún fẹ́ kó kú láì lọ́mọ kankan ni. Ẹ fẹ́ kó kú láì lọ́mọ kankan ni. Gbogbo àwọn tó dẹ̀ ń jà, mi ò sọ pé kí wọ́n kógun fún Liam o, torí Wùmí náà ti cause problem fúnra ẹ̀. Àná ẹ má dẹ̀ gbàgbé títí dèní, èmi ò kí ń support ìkà o up to date. Ọjọ́ tí wọ́n bá sọ fún wa pé gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí case, tẹ́ wà ní ẹ̀yin tí, anyway, ọjọ́ tí gbangba bá tún ti dẹkùn, mo ń fi ọ̀rọ̀ mi sínú, kó ṣe gbogbo ọ̀rọ̀ náà máa ń sọ. Ọjọ́ tí gbangba bá ti dẹkùn, tí péré bá bẹ̀ wò, á sọ̀rọ̀ bọ̀tọ̀jọ́ ọ̀rọ̀ òtítọ́ ṣótiyé bọ́. Naira Marley, Naira Marley, ó ti ra bàbá Mohbad, ó ti ra bàbá Mohbad, ó ti promise bàbá Mohbad pé ó máa fún ní owó. Owó tó dẹ̀ fẹ́ fún kì í ṣe owó ẹ, owó ọmọ ẹ ní. Ànísìn ẹni tó gbúdọ̀ kárí ẹrù yẹn, òun náà ni Wùmí ló gbúdọ̀ kárí gbogbo ẹ̀. Tí Wùmí bá mọ̀yàn pa, á ti máa pa èèyàn fún ẹ tipẹ́. Tí Wùmí bá ń gbé, tó bá jẹ́ olóṣó, tó kúrò níbi tó lọ síbi, tó lọ kúrò níbi tó lọ síbí, inú ilé ẹ ló gbé gbogbo wọn, inú ilé ẹ ni wọ́n gbé dàgbà. Ìwọ ni boss wọn, ìwọ ni evil teacher tó ń kọ́ àwọn ọmọ ọlọ́mọ ní nǹkan burúkú láwùjọ. Ò ń gbọ́, ó máa tú àṣì gbogbo game burúkú tí ẹ fẹ́ máa ṣe yẹn. Simply because you want to take the baby, you want the baby, you want other person to inherit that baby. You want, all of you want other person to inherit that baby. And because kó lè sọ pé ẹ sọ pé máa rẹ́yìn Mohbad, ẹ dẹ̀ rẹ́yìn ẹ̀, kò wá kò fi nǹkan sílẹ̀ kọ̀ọ̀kan sílẹ̀ sáyé lọ. Orí olórí láwa jẹṣẹ́. You are wicked. You are a wicked soul. Naira Marley, wọ́n kò sí anybody tó ń lè, mi ò tí ì fẹ́ sọ̀rọ̀, ṣó pé mo ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ó lẹ́nìkan tẹ́mi ò tí mi ò dédé sọ̀rọ̀ sí èèyàn bí n ṣe wà yìí. Mi ò dédé sọ̀rọ̀ sí èèyàn, mo dẹ̀ ti learn from my past, ṣùgbọ́n mo tún ti sọ̀rọ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ tó lọ yìí. Majority of you tó jẹ́ celebrity, ẹ fẹ́ justice. Ọlọ́pàá Nàìjíríà gan sọ láti Àbújá, wọ́n sọ níta fi tí ara wọn gbọ́ lórí Brekete wípé the all celebrity of Nigeria doesn't want justice for Mohbad, pé why? And that's why nígbà tó ń bèrè fún ta ló pa Mohbad, justice for Mohbad, suddenly wọ́n divert sórí ọmọ. Suddenly wọ́n divert sí orí ọmọ Mohbad. Kẹ̀dẹ̀rẹ̀ voice note yóò jáde, àgbọ̀ nínú ẹ̀ pé wo ó lọ gbọ́ ọmọ ọlọ́mọ wá fún mi, ṣé ọmọ ọlọ́mọ ló wá gbé wá fún mi? O kò sọ bẹ́ẹ̀. 5 months, ọmọ yẹn ti pé 5 months, ọjọ́ tó pé 5 months ni wọ́n pa sáyé. Bọ́dẹ̀ ṣe pa tó jẹ́ kó ní record date yẹn, kó ṣe Wùmí ló ṣe é, Wùmí kọ́ ló ya pátá yẹn.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wo fídíò tá a jọ wò yẹn látòrí ayélujára láti rí. Ẹ ṣe mọ̀ pé a ti sọ wípé gbogbo tó bá ṣe ń ṣẹlẹ̀ lórí ayélujára, a ó máa mú wá sí etí ìgbọ́ yín. Ẹ lórí fídíò tá a wò yẹn, Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kí lẹ̀yin rí sí lórí ọ̀rọ̀ tí ìyá wa tí a gbọ́ ọ̀rọ̀ wọn yìí, lórí ọ̀rọ̀ tán sọ, àti wípé lórí ọ̀rọ̀ Mohbad yìí gan kò tiẹ̀ wá fẹ́ yé wa mọ́? Wọ́n kàn ṣáà ń da ẹjọ́ yẹn rú lọ́wọ́ yìí gan. Kò sẹ́ni tó pariwo justice for Mohbad mọ́. Kò sẹ́ni tó pariwo ẹ̀ mọ́. Wọ́n ṣáà ti dẹjọ́ yẹn rú lóríṣiríṣi. Ah, bí wọ́n ṣe ń fa Wùmí lọ́rùn, bẹ́ẹ̀ ni wọ́n ń fa ọmọ Wùmí lọ́rùn, bẹ́ẹ̀ ni wọ́n ń fa bàbá Mohbad lọ́rùn, bẹ́ẹ̀ ni wọ́n ń fa ìyá Mohbad lọ́rùn. Níbo gan wà lẹ́jọ́ ìgan? Níbo ló máa fìdí gún gan báyìí? Kò tiẹ̀ wá yé wa. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, fídíò tá a jọ wò yìí, báwo ló ṣe kọjú sẹ́yìn nínú gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ yìí lórí ẹjọ́ Mohbad, lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ẹjọ́ ikú Mohbad? Báwo ló ṣe kọjú sẹ́yìn? Báwo lẹ ṣe rí sí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa comment sábẹ́ fídíò yìí, nítorí wípé tèmi àti ìta bá ní ká wo bí ẹjọ́ yìí ṣe ń lọ látìgbà tí Mohbad tó ti kú báyìí ni ẹjọ́ yẹn ni wọ́n ti ń gbẹ́jọ́ yẹn lọ sókè, wọ́n á tún gbé lọ sílẹ̀. Lọ́wọ́ ìbáyìí àti ẹ̀ wá gbọ́ kí wọ́n máa sọ̀rọ̀ justice for Mohbad mọ́. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo kàn ní kí n mú fídíò yìí kí n mú wá sí etí ìgbọ́ yín ni. Ẹ má gbàgbé láti bá wa pín fídíò yìí. Ìdájọ́ òdodo fún Mohbad,